Ikú ó tún ti mú ọ̀kan lára àwọn gbajúgbajà olórin ẹ̀mí lórílẹ̀‐èdè yìí, pàápàá nílẹ̀ Yorùbá, ajíhìnrere Elizabeth Hephzibah tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Rábàbà, ó ti mú un lọ. Ọjọ́bọ̀ tí ọjọ́ Thursday, ọjọ́ 15 oṣù karùn-ún tá a wà yìí, ẹni gbajúmọ̀ ẹ̀mí yìí ló mà jáde láyé o ní ìlú Èkó tó ń fi ṣe ibùgbé. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lásìkò tí Elizabeth Hephzibah tó ṣẹ̀ ṣe ayẹyẹ ọdún 49, yẹn 49 years of age ẹ̀, ìníkú mà mú lọ. Lásìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn, a kò tí ì lè fìdí ikú tó pa Hephzibah múlẹ̀ o, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí lórílẹ̀‐èdè yìí, àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ ni wọ́n máa orí ẹ̀rọ ayélujára lọ láti fi ìbànújẹ́ àti kàyéfì wọn hàn lórí bí olórin náà bó ṣe jáde láyé lójijì. Ọ̀pọ̀ àwọn èèyàn tó súnmọ́ Hephzibah Rábàbà ni wọ́n tiẹ̀ ń sọ wípé ó sì bá àwọn ṣàwàdà láìpẹ́ yìí, láì mọ̀ pé àwàdà kẹyìn ni ló ń ṣe fún àwọn. Yorùbá Tòótọ́, 27 oṣù kẹta ọdún 1974, the 27th of March 1974 ni wọ́n bí Hephzibah Elizabeth Hephzibah tí gbogbo ayé mọ̀ sí Rábàbà, tó ṣe lẹ́yìn ṣe ayẹyẹ ọdún 49, ìyẹn 49 years of age láìpẹ́ yìí ni ló jáde láyé o. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tiẹ̀ gbọ́ wípé ọdún tó ń bọ̀ òní Hephzibah Rábàbà ló ti múra láti ṣayẹyẹ 50 ọdún, kódà tí wọ́n ló ti ń gbèrò ẹ̀ sílẹ̀ láì mọ̀ pé òkú ló ń pinnu sílẹ̀ kò ní di ọdún tó ń bọ̀ náà. Àsìkò táwọn èèyàn sì ń ṣọ̀fọ̀ gbajúgbajà òṣèrékùnrin nì Murphy Àfọlábí tó náà jáde láyé lẹ́ni ọdún 49, ìmà ní Hephzibah Rábàbà náà tún jáde láyé, tí ìbànújẹ́ wá di méjì láàrin agbo àwọn amúlùdùn, tó jẹ́ pé bọ́n ṣe ń ṣọ̀fọ̀ Hephzibah iná ni wọ́n tún ṣọ̀fọ̀ Murphy Àfọlábí. Ní báyìí, ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí ni wọ́n ti ń ṣèdárò ní Hephzibah Elizabeth tí ó gbayé mọ̀ sí Rábàbà. Bẹ́ẹ̀ la gbọ́ pé ètò ìsìnkú ẹ̀, àwọn ẹbí ẹ̀ wọ́n ti mú rẹ̀, tó sì ṣeé ṣe kí àwọn olórin ẹ̀mí kí wọ́n ṣayẹyẹ àìsùn olórin fún ní Artist Night.